Sàlámù àlékún o. Èèyàn kan ló text me, "I'm done. He's been cheating on me. I can't take it no more. I'm done." Mi èsì rẹ ní orí Facebook ni mo ti á fún ọ. Ah! Ọkọ rẹ mi cheat on you, so you are done, you are going. Ah! Àánú rẹ ló ṣe mí o, kó jẹ́ kí mi bá ọ dámọ̀ràn. Ó jẹ́ máa manage òun rẹ. Ẹ mọ̀ síbi wọ́n ti kẹ́dì yìí alẹ́. Ó jẹ́ manage òun rẹ. Ìwọ kí o fẹ́ fọkọ rẹ lẹ́tọ̀ọ́ pé mi cheat on you. Bàbá tiẹ̀ mélòó fẹ́? Bàbá rẹ mélòó fẹ́? Ṣé mọ̀mọ́ rẹ lọ? Ọjẹ́ sọ́ra rẹ. Àwé mo wí tó pé kí o mọ kọ̀kọ̀ rẹ. Àbí mèbẹ̀ ọ wí kí o mọ kọ̀kọ̀ rẹ. Kòkòrò ojú ló gbé ọ rí yèé o. Wà á rẹrù rẹrù orí abo tòró rè. Bórí rẹ̀ sí abo nígbà ìyá bá bẹ̀rẹ̀ sí ọ. Kí èso rántí sẹ̀rí ọlọ́sẹ̀ ní sábó lọ́ní díẹ̀. Kó bá lè fi òṣèré rẹ ní yọ̀yọ̀, kó bá fi lè fọṣẹ sẹ̀rí sí irun rẹ bẹ́ẹ̀ ṣe lẹ́yìn jo. Bórí rẹ̀ sí àjò bí ìyá sí apá olórí rẹ̀ ni. Wà á fọkàn rẹ̀ torí bómi cheat on you. Ẹ pẹ́ wọlé. Sọ̀rọ̀ rẹ ní kí tiẹ̀ is an adult. Ọkọ rẹ̀ mi pẹ́ wọlé. Ṣé excuse lè láti fọkùnrin lẹ̀? Obìnrin ló lọ ń bá, and so what? Àti gbẹ ẹ̀kọ́. Wọn ló kọ́kọ́ wá ṣe ni à. Àánú rẹ̀ ṣe mí. Ó bá pẹ́ wọlé fi lẹ̀ ẹ̀ sáà máa fi hàn ṣàdúrà. Ọlọ́run ìdásá. Jẹ́ wọn máa lọ re, jẹ́ wọn máa bọ̀ re, àyúnlò àyúnbọ̀ lọ yẹnu. Mọ̀ sọ̀rọ̀ rẹ bí ọdẹ apẹni kó sì nà sígbó Olódùmarè. Kí gangan mọ̀ là á sọ. Kí o bá la yóò ṣe mọ́. Funnest part ni pé ọkùnrin ní nǹkan tí wọ́n á bí wọn sí alẹ́ ọ síta hàn lè sọ ni. Kò kàn la sọ lásán. Àràràn bọ́ǹbù lọ. Àrùn ló ń ṣe mọ́ o. Ó dẹ̀ mọ̀ pé nǹkan ti fẹ́ lé ọ nínú ọkàn rẹ̀. Ìyá jẹ ségèsè ọ lára. Bò bá kàn ládọjọ́ alẹ́ kí ọmọ ti dàgbà. Kí ọmọ ti bá ti hàn lọ alákùú mọ́mì nìkan sínú ilé. Ìgbẹ́ni depression wọlé tì ọ́. Irú ilé sí bẹ́ẹ̀dì labàrá. Wàá máa já ògiri lè kan ná. Ó ti wà depressed. Ó jẹ́ ṣe sùúrù kò fẹ̀dọ̀ sórí òróró. Tí o bá dé òfẹ́ fi ìròfẹ́ la bọ́kùnrin mi. Ẹni o fẹ́ la bẹ́, ẹni fẹ́ la bá. Ó mọ̀ bóyá ṣẹ̀rẹ́gẹ̀ ni. Ewele bàbá sákàwòrò. Ó bá kànjẹ́ yìí ó mọ̀ nìyẹn olú àlù tiẹ̀ bàjẹ́. Iwájú máa ṣe lò, ẹ̀yìn máa padà sí, èsè padà sí. Ẹni ọ̀fẹ́ ilẹ̀ ṣe yìí kí o fẹ́ la bá òun gan ti move on. If your man is cheating on you, that's not enough reason to leave him. Please, please. Kí a bá dẹ̀ bọ̀ sọ́kò bá yóò gbọ́ bó sáà mi lọ ni. Kàn ṣe mí ní favour. Bá mi send nọ́mbà ọ̀pẹ̀rẹ̀ sínú messenger mi. Ìyẹn àbúrò kí mo ní kí wọn mi wọ́kàn á lé ní 1,000. Ah! Ọkọ rẹ kí ẹ̀jọ̀ lójú ní kí wọn bá gbámú kí wọn polish rẹ̀ bí bàtà. Wọ́n gan wàá ríhun rẹ̀ wàá sí mọ́. Ọ̀n dè bí ọ̀dà kó padà. Torí ìyẹn ọmọ ayé ìsìn yẹn gbòòrò kí wọn bá bu ẹsẹ̀ rẹ̀. Ọmọ kẹ́ni rẹ lọ. Ọjà manage òun rẹ̀. Ó bá pẹ́ wọlé, ó bá ṣàti gbóúnjẹ síbi oúnjẹ wà. Kó bá ti dọwọ́ òru kí o bá la jítọ̀ àbí kí o ṣáà àbúyé o kàn jí o rántí pé ọsàn ti wọlé kí o fọwọ́ ra orí bẹ́ẹ̀dì gan ti dé. Ṣáà máa gbàdúrà á dé. Wọ́n wọ́n rí go slow ló mú ọ lórí Third Mainland Bridge. Ọkùnrin á change lọ́jọ́ alẹ́. Ìbàjẹ́ alẹ́, ìbàjẹ́ ọmọdé ìbàdàgbà. So mọ̀ wọ́rí kí o bá gbádùn ọkọ rẹ lọ́jọ́ àárọ̀, wà gbádùn ẹ̀ lọ́jọ́ alẹ́. Ọlọ́run guarantee Ọlọ́run, Ọlọ́run. Kí o bá obìnrin ó lè jèrè ọkọ rẹ̀ lójúmọmọ lẹ́ẹ̀pọ̀, ọjọ́ alẹ́ lèèyàn ń jèrè nìyẹn. At least for the sake of the children. It's not enough reason to leave your husband because he's cheating on you. No, no, come on. Gbogbo ní ọ̀nà ìṣe bẹ́ẹ̀lì ni mo ṣe wà látẹ̀tẹ̀ kọ́ ṣe. Bébí ẹni Abraham kí ẹ pè ní bàbá ìgbàgbọ́ gan-an. Ó ní tí wọ́n pa. David was a man after God's heart. Ó ní tí wọ́n pa. Àwọn kí láàtọkọ rẹ̀. Ó fẹ́ sọ pé ẹ̀dọ́ máa lè ní à. Kí ẹ bá ṣe wọn bàbá rẹ̀ mi ṣàjẹpọ̀ máa lè ní. Ìjí ẹsẹ̀ o, kẹ má dọjà rú o. Orin ni a ti yé hàn kan. Àwọn mọ̀mọ́ wà nínú ọjà, àwọn omi wọn gàárì. Omi wọn gàárì lọ, lómi wọn gàárì ó kọ̀ mọ̀sùn sẹ́yìn. À ń gbẹ́ni wèrè kan bá ní bọ́ ni wèrè bá sáré gbé kó mọ̀mọ́ látẹ̀yìn. Wọ́n bá ní, "Ẹ mú mọ̀mọ́, ẹ mú mọ̀mọ́, ẹ mú mọ̀mọ́," wèrè bá mọ̀mọ́ sùn. Ẹ mọ̀mọ́ wí, ìmọ̀ jí ẹsẹ̀ o, kẹ mọ́ dọjà rú o. Ìyá oníyàrá rẹ̀ ti gbẹ kan. Lábẹ́ yẹ̀rì, ọ̀dà break ti tán wá many more minutes. Ọ̀fọ̀kọ̀ rẹ̀ lẹ́tọ̀ọ́ dípò méjì tán yù.
Ọmọkẹ́ni eré lọ sábà mi bọ̀ sí nọ́mbà rẹ̀ àtàdírẹ́sì ilé rìn àbúrò mi wọkọ̀ ọmọ kìí tí ẹ bá ọ.